Mo tún kí yín níbi tẹ́ ẹ ti láǹfààní láti wo èmi ọmọ yín tẹ́ ẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé a máa ń jáde lọ́tùn lósì ni láti béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣé wọ́n mọ ìpàdé àwọn òwe yìí àbí àkọlù àwọn èdè nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni nílẹ̀ káàárọ̀ òjíire tàṣí bẹ́ẹ̀ ta wà, àti ní pé a máa ń béèrè àwọn ọ̀rọ̀ tó ṣe kíni tó ń lọ pẹ̀lú ọmọ yín Bàbá Kéde. Èmi tún ti ṣe bẹ́ẹ̀, mo ti jáde lọ́jọ́ tèmi o láti béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣé wọ́n lè parí àwọn òwe yìí àbí wọ́n mọ ìtumọ̀ àwọn àkànlò èdè. Ẹ tẹ̀lé mi ká lọ bá ṣe máa ṣe kíni, bá ṣe máa mú wá kàn yín. Ẹ já lọ. Ó yá o, a tún ti wà bá a ṣe máa ń mú wá fẹ̀yìn tèmi ní gbogbo ìgbà, àwọn ọ̀rọ̀ Yorùbá, bẹ́ẹ̀ kan náà àwọn òwe Yorùbá, àwọn àkànlò èdè Yorùbá nílẹ̀ Yorùbá. Ẹ̀gbọ́n mi, ẹ̀ mà káàsán.
Ah, ẹ káàsán ẹ̀gbọ́n mi.
Tí n bá fún yín lákànlò ọ̀rọ̀ Yorùbá kan, ṣé ẹ bá mi parí ẹ̀ dáadáa?
Kò sí problem, àwa mọ̀ òyìnbó, a mọ̀ Yorùbá, a gbọ́ èdè, a mọ̀ òwe, kò sí nǹkan tá a mọ̀.
ẹ mọ̀ Ọ̀dà ọ̀rọ̀ Yorùbá kan bọ̀, wọ́n ní tọmọdé bá ṣubú, á bojú wo wájú, tágbà bá ṣubú, kí ló máa ṣẹlẹ̀?
Ẹ̀yẹ kan béèrè.
Ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ Yorùbá, nǹkan tí Yorùbá sọ ni òun mo fẹ́ kẹ́ ṣe kẹ́ fèsì sí.
Ẹ mo ní tá bá understand the economy in Nigeria.
Kí ló ṣe economy Nàìjíríà ò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ok, ẹ ń tọ́ láti sọ pé òwe.
Ọ̀rọ̀ Yorùbá ni.
Ọ̀rọ̀ àbí?
Ẹ mo ní tọmọdé bá ṣubú, á bojú wo wájú, tágbà bá ṣubú, kí ló máa ṣẹlẹ̀?
Ẹ tágbàlagbà bá fẹ́ ṣubú, ó wẹ̀yìn, ẹ ó dẹ̀ máa fò.
Àgbà máa ṣubú, máa fò.
Ó máa fò ni, ó máa jump.
Ẹ̀yin ará ilé, ẹ bá ń ràn wọ́n lọ́wọ́ wọ́n ní tí àgbà bá ṣubú lọ́dọ̀ tiwọn, ó máa ṣe kí ni?
Àbí?
Ó máa fò ní o. Àbẹ́ẹ̀rí iṣẹ́ Ọlọ́run báyìí. Ẹ ṣeun, adúpẹ́, ẹ ṣeun.
Ẹ ṣé o.
Adúpẹ́ lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni, ó sacrosanct gan.